Ara ọ̀nà tá a fi ń gbàdúrà kò ń ṣe wípé a ó máa gbàdúrà pé Ọlọ́run sọ̀rọ̀ sí mi létí, pé orúkọ ẹni yẹn sí mi létí, pé àdírẹ́sì wọn sí mi létí, ìlú wo ló ń gbé, ṣé àdúgbò wo ló ń gbé. Kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ ni wípé kọ́ Ọlọ́run ó tọ́ ìṣiṣẹ́ yín débi wípé ẹ lè wà ní sàkáání ẹni yẹn.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé dídùnnú yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké àti ká lè rìn nínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ náà. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú. Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó kalẹ̀, kí ó rinlẹ̀, kí ó gbilẹ̀ nínú ọkàn wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti ń ṣe. Òun náà ni a pè ní ọ̀rọ̀ Ọlọ́run nípa ìdílé onígbàgbọ́. Ara nǹkan kan tí mo ti sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, ìyẹn ni àwọn ẹ̀kọ́ tí mo ti ṣe lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí, òun ni wípé ìdajì nínú ìṣòro tàbí ìdojúkọ tí onígbàgbọ́ máa ń kojú nínú ìgbéyàwó rẹ̀, a lè wá ojútùú sí ìdajì àwọn ìpèníjà yẹn tí a bá yàn dáadáa. Ìyẹn ni pé tá a bá yàn nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí wọ́n á sọ fún wa báyìí wípé a yàn nínú ìfẹ́ Ọlọ́run, ìyẹn ò sọ wípé a ní ní ìdojúkọ rárá àti rárá. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún wa wípé tá a bá tiẹ̀ fi ìgbéyàwó sílẹ̀ fún bí ìṣẹ́jú kan, gbogbo nǹkan tí Ọlọ́run bá sọ pé kéèyàn ò ṣe, kò séyìí tó jẹ́ wípé èèyàn ò ní ní ìdojúkọ ńbẹ̀. A ó rí i pé àwọn àpọ́sítélì tí Jésù Kristi sọ fún wọn kí wọ́n lọ wàásù, ẹ wo nǹkan tó sọ pé wọ́n á dojúkọ. Jésù Kristi Olúwa wa gangan fúnra ẹ̀, ẹ wo nǹkan tó náà dojúkọ. Ṣé ìyẹn wá túmọ̀ sí wípé wọn ò sí nínú ìfẹ́ Ọlọ́run ni? Rárá. Nítorí náà wípé èèyàn ní dojúkọ, èèyàn ní ìpèníjà, ìyẹn ò sọ wípé èèyàn ò sí nínú ìfẹ́ Ọlọ́run mọ́. A sì wà nínú ìfẹ́ Ọlọ́run náà. Nítorí náà a ó nílò ọgbọ́n Ọlọ́run láti lè rí wípé a borí àwọn nǹkan tá à ń dojúkọ. Ṣùgbọ́n àwọn ìpèníjà kan wà tó jẹ́ pé wọ́n lè má yọjú tó bá yẹ pé a gbéyàwó nínú ìfẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé mo sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá wípé màá fẹ́ tẹnu mọ́ àbí ènìyàn ṣe ń yàn dáadáa kó tó di wípé àwa wọ inú ẹ̀kọ́ lọ tó ní í ṣe pẹ̀lú àwa tó jẹ́ pé a ti wà nínú ìgbéyàwó. A ti bẹ̀rẹ̀ sí mẹ́nubà náà díẹ̀díẹ̀, ṣùgbọ́n a ó wọnú ẹ̀kọ́ yẹn lọ nígbà tó bá yá nípa àwa tó jẹ́ pé a ti wà nínú ìgbéyàwó. Nítorí náà ẹ foríjì mi wípé màá tún sọ̀rọ̀ díẹ̀ nítorí àwọn àpọ́n, àwọn tá à ń pè ní single. Tá a bá wọnú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, mo fẹ́ ka àwọn nǹkan kan jáde ní àti inú láti inú ìwé yẹn. Ẹ jẹ́ kí n kà fún wa. A sọ wípé àti ènìyàn bá ti gbéyàwó, ìbáṣepọ̀ tó wà láàárín tọkọtaya kì í ṣe ojú lásán tàbí ìbáṣepọ̀ tí a lè déédéé jí lọ́jọ́ kan láti wípé a ò fẹ́ mọ́. A ó sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí Bíbélì sọ nípa ìkọ̀sílẹ̀, ṣùgbọ́n kí a tó ṣàlàyé nípa rẹ̀, nítorí pàtàkì ìgbéyàwó àti nítorí pé fún gbogbo ìyókù ọjọ́ ayé wa ló wà fún, a gbọ́dọ̀ rí i pé a yàn nínú ìfẹ́ Ọlọ́run. A wá sọ wípé yàtọ̀ sí wípé a gba ìdarí ẹ̀mí Ọlọ́run nípa ẹni tí ó yẹ kí a fẹ́, a kò gbọ́dọ̀ di ojú sí àwọn nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ohun àmúyẹ tí a lè wò mọ́ onígbàgbọ́ lára láti lè fi ọkàn wa balẹ̀. Nǹkan tí à ń sọ lélẹ̀, ṣé mọ̀ wípé ara nǹkan tí mo ti sọ nínú ẹ̀kọ́ tó kọjá nípa ìwé Genesis, pàápàá jùlọ ìwé Genesis orí 2, ó ní wípé Ọlọ́run ló mú, òun ló mú Éfà wá sọ́dọ̀ Ádámù. Ìyẹn ni wípé nínú ìgbéyàwó ìdarí Ọlọ́run wà. Nínú ìgbéyàwó ìdarí Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ síbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú abala Bíbélì tí mò ń sọ yẹn. Tá bá lọ, ẹ jẹ́ ká lọ sínú ìwé Genesis orí 2. Nǹkan tí mò ń sọ nísìnyí, mo fẹ́ kó fara hàn sí wa dáadáa. Genesis orí 2 ẹsẹ̀ 22 yẹn ní ẹsẹ̀ 22. Ó ní Olúwa Ọlọ́run sì fi eegun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin náà wá. Ádámù sì wí pé, èyí yìí li egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi.
Obìnrin li a ó máa pè é nítorí tí a mú un jáde láti ara ọkùnrin wa. A ó rí i pé nínú ẹsẹ̀ méjì tí mo kà yẹn, nínú ẹsẹ̀ 22 àti 23, a rí ojúṣe ẹnìkọ̀ọ̀kan nínú pé èèyàn fẹ́ gbéyàwó níbẹ̀. A rí ojúṣe Ọlọ́run, ìyẹn ni pé nǹkan tí Ọlọ́run ṣe, a sì rí nǹkan tí Ádámù ṣe. Látìgbà yẹn sí ìgbà tá a wà yìí kò tí ì yí padà. Nítorí náà ẹ jẹ́ á ṣe àyẹ̀wò nípa nǹkan tó jẹ́ ojúṣe Ọlọ́run. Nǹkan tí Ọlọ́run máa ń ṣe, ìyẹn ni pé nǹkan tó jẹ́ ìṣesí Ọlọ́run tọ́lọ́run máa ń ṣe. Nǹkan tọ́lọ́run máa ń ṣe ni pé Ọlọ́run ó darí ènìyàn, yóò sì fún wa ní àǹfààní láti pàdé irú ẹni bẹ́ẹ̀. A ó rí i pé nǹkan tọ́lọ́run ṣe fún Ádámù nìyẹn. Ìyẹn ni pé Ọlọ́run ó dá Éfà, ó wá mú tọ̀ Ádámù wá. Nígbà tó mú tọ̀ Ádámù wá, ẹ wò, ẹ jẹ́ àkàbẹ̀ lẹ́ẹ̀kan sí. Ó ní pé Olúwa Ọlọ́run sì fi eegun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ́ obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin náà wá. Ìyẹn ni wípé ó mú àwọn méjèèjì pàdé. Nítorí náà tí a bá sọ pé Ọlọ́run darí ènìyàn nínú wípé èèyàn fẹ́ yàn, Ọlọ́run máa ń tọ́ ìṣiṣẹ́ onígbàgbọ́ láti lè pàdé irú ẹni bẹ́ẹ̀, bóyá ọkùnrin ni o tàbí obìnrin ni o. A ó rí i pé Ọlọ́run ló mú ọkùnrin àti obìnrin, Ọlọ́run ló mú wọn pàdé. Nítorí náà tí èèyàn bá ń gbàdúrà nípa wípé mo fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run nípa ẹni tó yẹ kí n fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ara ọ̀nà tá a fi ń gbàdúrà kò ń ṣe wípé a ó máa gbàdúrà pé Ọlọ́run sọ̀rọ̀ sí mi létí, pé orúkọ ẹni yẹn sí mi létí, pé àdírẹ́sì wọn sí mi létí, ìlú wo ló ń gbé, ṣé àdúgbò wo ló ń gbé. Kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ ni wípé kọ́ Ọlọ́run ó tọ́ ìṣiṣẹ́ yín débi wípé ẹ lè wà ní sàkáání ẹni yẹn, sàkáání ẹni tó jẹ́ wípé Ọlọ́run ti pinnu nínú ìfẹ́ rẹ̀ wípé Ọlọ́run fẹ́ kẹ́yin méjèèjì jẹ́ tọkọtaya. Nítorí náà nǹkan tọ́lọ́run ṣe ni pé ó mú Éfà wá sí sàkáání Ádámù láti lè jẹ́ wípé wọ́n pàdé. Nǹkan tí Ọlọ́run máa ń ṣe nìyẹn. Nítorí náà tá a bá ń gbàdúrà, a ó gbàdúrà wípé kọ́lọ́run kó mú wa pàdé. Ìyẹn ni pé kọ́lọ́run ó tọ́ ìṣiṣẹ́ wa débi wípé a ó lè wà ní sàkáání ẹni yẹn. Èkíní, nǹkan tọ́lọ́run máa ń ṣe nìyẹn. Ẹ jẹ́ ká wá wo iṣẹ́ ti ènìyàn báyìí. Ti ènìyàn, ipa wo ni ènìyàn ń kó níbẹ̀? Ó ní ẹsẹ̀ tó tẹ̀lé, ìyẹn ní ẹsẹ̀ 23. Ó ní Ádámù sì wí pé, a ó rí i pé Ọlọ́run kàn mú wọn pàdé ni láti yàn, kò ń ṣe iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ ènìyàn ni láti yàn. Nítorí náà iṣẹ́ Ádámù ni láti yàn. Ó ní Ádámù sì wí pé Ọlọ́run ti ṣeṣẹ́ tiẹ̀, ó ti mú obìnrin yẹn wá, ó ti jẹ́ káwọn méjèèjì ó pàdé. Ádámù wà ní iṣẹ́ kàn báyìí. Kí wá ní Ádámù ṣe? Ádámù la ojú rẹ̀, Ádámù rí. Ádámù wá sọ yìí pé èyí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi, obìnrin ni a ó máa pè é nítorí a mú jáde látinú ọkùnrin wa. Nítorí náà gbogbo nǹkan tí a sọ yìí, Ádámù ló sọ nípa Éfà. Nítorí náà Ádámù ló mọ̀ wípé ẹni báyìí ló jẹ́. Èyí tí mò ń wò yìí ò kì í ṣe èèyàn lásán, Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run ni fún mi. Nítorí náà Ádámù mọ nǹkan yẹn. Nítorí náà ojúṣe ènìyàn ó ní láti mọ ẹni yẹn, bóyá ọkùnrin ni wá ni o tàbí obìnrin ni wá ni o, ojúṣe wa ni láti mọ̀ wípé eléyìí kò ń ṣe tẹ́yìn mo kàn dé pàdé, Ọlọ́run ló tọ́ ìṣiṣẹ́ mi wá bí báyìí, àti wípé ẹni báyìí ìfẹ́ Ọlọ́run ni fún mi. Báwo la ṣe wá lè mọ̀ tá a bá ti bá ẹni yẹn pàdé? Báwo la ṣe lè mọ̀? Ẹ jẹ́ ń wo nǹkan kan, ẹ jẹ́ wo àwọn nǹkan kan nínú ọ̀rọ̀ Ọlọ́run tí yóò jẹ́ ká mọ̀, tàbí tí yóò jẹ́ ká mọ̀ pé ẹni báyìí ni o, tàbí tí yóò jẹ́ ká mọ̀ pé kì í ṣe ẹni báyìí. Torí ìgbà míì wà tó jẹ́ pé a lè ní oríṣiríṣi àwọn ènìyàn lọ́kàn tó jẹ́ wípé àwọn òkè bóyá Ọlọ́run ló tọ́ ìṣiṣẹ́ mi ṣe lè, bóyá Ọlọ́run ló tọ́ ìṣiṣẹ́ mi ṣe lè. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a nílò láti tẹ̀lé, nítorí pé a fẹ́ dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, àbí níwọ̀n ìgbà tó jẹ́ pé a fẹ́ dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, a ní láti kọ́kọ́ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run yìí tí a ti kọ sílẹ̀. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe lélẹ̀ tí ò sì tọ́ òní wípé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọn kì í gbọ́n ọmọ mi ṣe ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run tẹ́lẹ̀, wọn kì í gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó wá di ọ̀rọ̀ ìgbéyàwó yẹn, ó wá di pé wọ́n fẹ́ gbọ́ látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run àpàpàǹdodo wípé kọ́lọ́run sábà wọn sọ̀rọ̀, kọ́lọ́run sọ̀rọ̀ sí wọn létí. Nígbà tí wọ́n bá wá gbọ́ nǹkan kan, wọ́n wá tọ̀ àwọn wòlíì lọ wípé ẹ bá mi wò ṣe, bó ẹ bá kí lọ́lọ́run ń sọ, tàbí ẹlòmíràn ti múrúkọ Amórúkọ lọ, amórúkọ kìíní, ìkejì, ìkẹta, wípé ta ni nínú àwọn tí wọ́n ń bá mi sọ̀rọ̀ yìí, tàbí nínú àwọn wọ̀nyí tó yẹ kí n bá sọ̀rọ̀ yẹn ni pé tó wá yá, bóyá jẹ́ ọkùnrin tàbí obìnrin, ẹlòmíì á ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn kò ń ṣe nǹkan tó tọ́. Èkíní òní wípé mo fẹ́ ká mọ̀ wípé ojúṣe wa ni láti yàn, ṣùgbọ́n àwọn ìlànà wà tó jẹ́ pé a lè tẹ̀lé tí a bá fẹ́ yàn. Àwọn ìlànà wà, torí pé kò ń ṣe gbogbo onígbàgbọ́ léèyàn lè fẹ́ náà. Pé èèyàn kàn jẹ́ onígbàgbọ́ wípé ẹni ṣe bí Christian ni, a mọ̀ pé Christian ni, ṣùgbọ́n kò ń ṣe gbogbo onígbàgbọ́ léèyàn lè fẹ́, nítorí pé ìgbésí ayé yín ó lè má bára mu, ìrònú yín ó lè má bára mu. Tí ìrònú èèyàn bá sì ti bára mu, a ó rí i pé ọ̀rọ̀ ìnà náà ò ní bára mu, ìhùwàsí èèyàn ò ní bára mu. Nípa bẹ́ẹ̀, ìpèníjà yẹn ó pọ̀ nínú ìgbéyàwó yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé a nílò ọgbọ́n Ọlọ́run. Ẹ já wo àwọn kankan nínú àwọn ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì. A sọ pé onígbàgbọ́ tí a bá fẹ́ lo ayé wa pẹ̀lú gbọ́dọ̀ jẹ́ olùfọkànsìn tòótọ́ tó ní ìtara fún Ọlọ́run. A sọ pé irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ ní ìtara fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ ní ìtara fún iṣẹ́ Ọlọ́run. A sì rí i pé ìtara táwa pé èèyàn ní ìtara fún iṣẹ́ Ọlọ́run, kò ń ṣe pé bóyá èèyàn kan kàn ṣe ó kàn déédéé darapọ̀ mọ́ ìjọ, ó wá ń fi hàn pé òun ní ìtara fún Ọlọ́run. Ní ẹ̀yìn bíi oṣù 6, àwa rí i pé ẹni mìíràn ní ìtara fún Ọlọ́run. Rárá, nǹkan ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Tó yẹ pé a ti mọ̀ ti pẹ́, tá a mọ àwọn tó mọ̀, tó sì jẹ́ pé àwọn tó mọ̀ náà a ti mọ̀ wọ́n ti pẹ́, àwọn tó jẹ́ pé a lè tó jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti fi hàn wípé a lè gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ wọn, àti wípé nǹkan tí wọ́n bá sọ ó sì é gbẹ́kẹ̀lé, àti pé ẹni igan náà bóyá ẹni tá a ti mọ̀ dáadáa tẹ́lẹ̀ ni. Ara àwọn nǹkan téèyàn máa ń wò mọ́ èèyàn lára téèyàn bá pé èèyàn bá fẹ́ lo wípé ohun àmúyẹ wípé ẹni yẹn ǹjẹ́ ó ní ìtara fún Ọlọ́run tàbí kò ní ìtara fún Ọlọ́run, àwọn nǹkan tá a máa máa wò nìyẹn. Kò ń ṣe pé bóyá torí pé ẹlòmíín wà tó pé ayédèrú ni, ákànyìndé farahàn nínú ìjọ tí a máa ṣe àwọn nǹkan tó yẹ pé ó mọ̀ pé a fẹ́ràn àdé, kó lè rí i pé òun pàkíyèsí wa sí ara rẹ̀, àti wípé àká lè fẹ́rù ẹni bẹ́ẹ̀. Tá bá ti wá fẹ́rù ẹni bẹ́ẹ̀, lẹ́yìn ìgbà yẹn, nígbà tó bá yá, a ó rí i pé àwọn ìwà tó jẹ́ wípé ó jẹ́ ìwà ẹni yẹn gangan á wá bẹ̀rẹ̀ sí í jẹyọ. Nítorí náà ó yẹ ká ṣọ́ra tá bá sọ wípé à ń wo ìtara fún Ọlọ́run mọ́ ènìyàn lára. Ẹ jẹ́ á ka ìwé Tẹsalóníkà kejì orí 3 ẹsẹ̀ 14. Ó ní pé bí ẹnikẹ́ni kò bá sì gba ọ̀rọ̀ wa gbọ́ nípa ìwé yìí, ẹ sàmì sí Olúwa rẹ̀, kí ẹ má sì bá a kẹ́gbẹ́, kí ojú kí ó lè tì í. A ó rí i pé níbẹ̀ yẹn Bíbélì sọ fún wa, ó ní pé tí ẹnikẹ́ni ò bá gba ọ̀rọ̀ wa gbọ́, yẹn ni pé ẹni tí ò jẹ́ olùfọkànsìn, ó ní pé ká má bá kẹ́gbẹ́ pọ̀. Gbogbo ibi tí Bíbélì bá ti ń sọ wípé ká má bá àyàn kẹ́gbẹ́ pọ̀, a lè lò náà gẹ́gẹ́ bíi wípé ká má ní ìbáṣepọ̀ tọkọtaya pẹ̀lú ẹni yẹn. Ìdí ẹ̀ ni wípé ìbáṣepọ̀ tọkọtaya náà ìbánikẹ́gbẹ́ pọ̀ ni. À ń bá ẹni yẹn kẹ́gbẹ́ pọ̀ ni, à ń bá ẹni yẹn rìn, à ń bá ẹni yẹn ṣọ̀rẹ́, òun náà ni ìbáṣepọ̀ tọkọtaya. Nítorí náà ibikíbi tí Bíbélì bá sọ pé irú ẹni báyìí o, ẹ má ṣe bá kẹ́gbẹ́ pọ̀, nǹkan tí Bíbélì ń sọ fún wa náà ni wípé lóòótọ́ lóòótọ́ ẹni yẹn jẹ́ onígbàgbọ́ o, ṣùgbọ́n irú èèyàn bẹ́ẹ̀ ẹ má ṣe bá irú ẹni bẹ́ẹ̀, ẹ má ṣe bá ní ìbáṣepọ̀. Nǹkan tí ó ń sọ fún wa nìyẹn. So nítorí náà a lè lo ẹsẹ̀ yẹn gẹ́gẹ́ bí ẹsẹ̀ Bíbélì tó ń kọ́ wa nípa àwọn tí ò fẹ́ ká lo ìgbésí ayé wa pẹ̀lú. Ẹ já wo ẹsẹ̀ Bíbélì mìíràn, ẹ já tún wo ìwé Róòmù, ìwé Róòmù orí 16 yẹn ní orí 16 ẹsẹ̀ 17. Ó ní pé ará, èmi sì ń bẹ̀ yín, ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tí ń mú ohun ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀yin ti kọ́, ẹ sì kúrò ní ìsọ̀ wọn. Níbẹ̀ yẹn ó sọ nípa àwọn tó jẹ́ pé ó ní pé ká kúrò ní ìsọ̀ wọn, ìyẹn ni pé àwọn tó jẹ́ pé àní bá kẹ́gbẹ́ pọ̀, àní bá kẹ́gbẹ́ pọ̀. Ìdí ẹ̀ ni pé ẹni aṣọ nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, a sọ pé ẹni tó bá jẹ́ oníjàgídíjàgan tàbí tó máa ń fa ìyàn àti ìyapa láàrin àwọn ará, irú ẹni bẹ́ẹ̀ a ní láti yapa fún un. Ẹlòmíì wà tó jẹ́ wípé tẹ́ ẹ bá wò dáadáa, oníjàgídíjàgan ni, bí kó máa jiyàn, kó máa fàyapa láàrin àwọn ènìyàn, kó máa sọ̀rọ̀ ẹni lẹ́yìn, kó oríṣiríṣi àwọn nǹkan báyẹn. Irú ẹni bẹ́ẹ̀ lè pe rẹ̀ lónígbàgbọ́, ó tẹ̀lé jẹ́ tíjọ́ onígbàgbọ́ gan fún ọjọ́ ti pẹ́. Irú ẹni bẹ́ẹ̀ náà kò ń ṣe ẹni tó jẹ́ wípé téèyàn bá gbéyàwó pẹ̀lú èèyàn ò ní kábàámọ̀ nípa ẹ̀, nítorí pé oníjàgídíjàgan ni. Nítorí náà lónìí mo fẹ́ rán wa létí nípa àwọn nǹkan tá a sọ wípé ẹnikẹ́ni tí ò bá nítara fún Ọlọ́run, ẹnikẹ́ni tó bá jẹ́ bí oníjàgídíjàgan tó máa ń fa ìyapa, tó máa ń fa ìyàn láàrin àwọn ará tàbí láàrin àwọn ènìyàn, A ní láti yẹra fún irú ẹni bẹ́ẹ̀. Mo tún fẹ́ rán wa létí wípé ara nǹkan tá a sọ òní wípé ojúṣe Ọlọ́run wà nínú yíyàn, ojúṣe ènìyàn wà. Ká rí wípé a gbàdúrà fún Ọlọ́run láti tọ́ ìṣiṣẹ́ wa láti pàdé ẹni yẹn, ká lè wà ní ipò tó yẹ pé a fi pàdé ẹni yẹn. Àti pé tá a bá ti pàdé ẹni yẹn, a gbọ́dọ̀ lọ sínú Ọlọ́run láti wo àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ ohun àmúyẹ nípa irú ẹni tí Bíbélì sọ wípé ká yẹra fún. Bó ti wulẹ̀ ká fẹ́ràn ẹni yẹn tó, bó ti wulẹ̀ ká nífẹ̀ẹ́ ẹni yẹn lọ́kàn, tàbí kẹ́ni yẹn máa ṣe ohun gbogbo láti lè fi hàn wípé à èmi ni ẹni tó jẹ́ wípé ó dára jù lágbàáyé yìí, ṣùgbọ́n tó bá yẹ pé àwọn nǹkan tí a rí tàbí nǹkan tá a ṣàkíyèsí nínú ayé ẹni yẹn tó yẹ pé ó takò ọ̀rọ̀ Ọlọ́run, àìrú ẹni bẹ́ẹ̀, Bíbélì sọ pé ká ṣe kíni o, kí ká má wọ̀ ní ìsọ̀ wọn, wípé ká má ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú wọn. Nípa bẹ́ẹ̀ náà, nǹkan tó ń sọ náà ni pé ká má gbéyàwó pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.